Gbàdúrà fún, tó bá tún lọ sọ́dọ̀ àwọn tó ń lọ sí ńkọ́?
But àwọn ọmọ yẹn, ṣẹ́yìn doubt ọmọ yẹn pé kì í ṣe ọmọ yín lónìí?
No, mi ò já ọ̀fẹ́. Gbogbo Nàìjíríà, wọ́n ti ń fàbùkù kàn wọ́n. Bí n bá dẹ̀ wá wádìí, tí n bá lọ mọ́lẹ̀ lórí, mò ń postpone ìjà ọ̀la ni.
No.
Mo kí àwọn postpone ìjà ẹ̀.
No, daddy, tó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ń sin Ọlọ́run, tẹ̀dẹ̀ mọ̀ pé lóòótọ́ àdúrà ń gbà, kí ló tẹ́yìn ò fi ọ̀rọ̀ ọmọ yẹn pé àṣírí ọmọ yẹn máa tú sí yín lọ́wọ́ tó bá yá? Ẹ má kẹ́ fi ọ̀rọ̀ díẹ̀ nílẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe.
Because bí mo ṣe ń wò lọ yẹn, bí mo ṣe ń wò lọ, wọn ò ní ṣe DNA fún yín o. Ìjọba ò ní bá yín ṣe, ìjọba ò ní bá yín ṣe.
Ẹ bàbá ni màá béèrè fún.
Daddy.
Torí ẹnu ń kùn ún.
Daddy, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí, tíjọba ò bá ṣe DNA yẹn, number one, ìjọba ò ní ṣe DNA because nǹkan tó kan àwọn ni pé wọ́n fẹ́ rí justice for Mohbad. Wọn ò ní bá yín sọ̀rọ̀ DNA.
That is it.
Number two, according to the law, ẹ ẹ ní right láti béèrè DNA.
Ah.
Daddy, daddy, that's the truth. Mi ní tàn yín.
Bàbá ọmọ.
Daddy, mi ò ní tàn yín. According to the law, only Mohbad nìkan ló lè béèrè on health, nobody else.
It's okay.
According to the law, àfi tí Wùnmí bá decide láti fẹ́ ṣe. Tí ò bá decide, daddy, only Mohbad. Ṣẹ́rí Mohbad gan tó bá wà láyé, tó bá béèrè DNA, ó máa lọ sí kóòtù ni. Kóòtù ló máa wá sọ pé ló máa enforce Wùnmí ṣe. Kò lè force Wùnmí ṣe, kóòtù ló máa lọ. According to the law ni mo sọ, according to the law, àfi tó.